Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ló ti rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti mọ bí a ti ń ṣe àmójútó iná láti mú àdínkù owó tí wọ́n san lórí iná. Ẹni tí ó jẹ́ ajìjàgbara tí ó jẹ́ agbẹjọ́rò tí ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn, Délé Fárótìmí, ló ti sọ di mímọ̀ pé òun kò parọ́ mọ́ ẹnikẹ́ni lẹ́yìn tó gba ìyọ̀ǹda. Iléeṣẹ́ ọlọ́pàá ló ti pa ìkìlọ̀ fún àwọn eléégún láti má ṣe dabarú àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ẹ̀tọ́ àwọn ọmọ ènìyàn lásìkò ọdún. Ilé-ẹjọ́ májísírèètì tó fìdí kalẹ̀ sí ìlú Ọ̀yọ́, ìlú Ìbàdàn, ni wọ́n ti dá Oríyọmí àti ìyàwó àná tí Ọọ̀ni Ilé-Ifẹ̀ jókòó sí ọgbà àtúnwàṣe. Iná ló ti ṣe bẹ́ẹ̀ bẹ́yọ níbi ilé epo tuntun èyí tí ó wà ní ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, àwọn ènìyàn tí wọ́n fi sínú àhámọ́ ọlọ́pàá ní orílẹ̀ Venezuela ló ti gba òmìnira lẹ́yìn tí wọ́n tò ìwé wọn papọ̀. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Ọlá Àìná ló ti wà lára àwọn agbábọ́ọ̀lù tí wọ́n mú fún ọ̀sẹ̀ yìí ní pé wọ́n ṣe dáadáa jù níbi ìdíje EPL. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ làǹjẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti kọ́ bí a ti ń ṣe ń lo iná nígbà tí wọ́n bá nílò rẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó sọ ọ́ di mímọ̀ fún wọn wípé kí wọ́n máa pa iná wọn láti mú àdínkù bá iye owó tí wọ́n san lórí iná mọ̀nàmọ́ná ní orílẹ̀‐èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló mẹ́nuba eléyìí níbi ìpàdé rẹ̀ pẹ̀lú àwọn oníròyìn ní ìlú Èkó ní àná òde yìí. Níbẹ̀ ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti sọ di mímọ̀ pé kì í ṣe ohun tí ó burú láti máa mọ bí a ti ń ṣe àmójútó àwọn nǹkan kan nípa ti ohun tí yóò mú àdínkù bá owó tí wọ́n san lórí iná mọ̀nàmọ́ná lórílẹ̀‐èdè Nàìjíríà. Níbẹ̀ ló ti rọ̀ wọ́n wípé kí wọ́n máa pa iná wọn tí wọ́n bá nílò rẹ̀ lásìkò tí ó bá wà ní títàn. Gẹ́gẹ́ bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣe di mímọ̀ wípé òun kò gbàgbọ́ nínú ká máa gbé owó lé eré nǹkan lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà ló sọ di mímọ̀ wípé òun ní àwọn nǹkan kan tí àwọn fẹ́ gbé ṣe ní orílẹ̀‐èdè Nàìjíríà láti máa ṣe ìpèsè iná mọ̀nàmọ́ná fún orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá sọ ọ́ di mímọ̀ pé lásìkò tí òun dé ipò aláṣẹ, àwọn kankan ni ó kù díẹ̀ káàtó nípa ti iná mọ̀nàmọ́ná, ṣùgbọ́n àtìgbà tí òun ti débẹ̀ ni òun ti ṣe àtúnṣe lọ́lọ́kọ̀ọ́jọ̀kan tó fi mọ́ ọ̀rọ̀ owó orí epo tí òun yọ kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ó jẹ́ agbẹjọ́rò tí ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn Délé Fárótìmí ni wọ́n ti yọ̀ǹda rẹ̀ lénìí níbi ibùdó àtúnwàṣe ti ìpínlẹ̀ Èkìtì lẹ́yìn tí ó ti ṣe gbogbo ohun tó yẹ kó ṣe nípa ti gbígba onídùúró rẹ̀. Délé Fárótìmí, ẹni tó gbòmìnira láàárọ̀ òní lẹ́yìn tí ilé ẹjọ́ májísírèètì ní ọjọ́ Ẹtì Friday tí ó kọjá sọ ọ́ di mímọ̀ pé àwọn yóò máa gbọ́ onídùúró rẹ̀ pẹ̀lú mílíọ̀nù 30 náírà pẹ̀lú àwọn onídùúró méjì. Gẹ́gẹ́ bí adájọ́ májísírèètì Àbáyọ̀mí Adéọ̀sùn ti ṣe sọ di mímọ̀ wípé ẹni tí ń ṣe Délé Fárótìmí yìí àti àwọn onídùúró rẹ̀ méjì ni wọ́n gbọ́dọ̀ ní dúkìá ní agbègbè tó súnmọ́ ilé ẹjọ́ náà. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ fún Délé Fárótìmí láti jọ̀wọ́ ìwé ìrìnnà pásítọ̀tù rẹ̀. Bákan náà kò gbọ́dọ̀ ṣe ohun tó dàbí ètò ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn oníròyìn lásìkò tí ẹjọ́ yìí ń lọ lọ́wọ́lọ́wọ́. Bí ẹ kò bá gbàgbé wípé ẹ̀sùn 14 ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n fi Délé Fárótìmí tó fi mọ́ ibi tí wọ́n ti fi ẹ̀sùn kàn wípé ó ba ẹnìkan tí ṣe agbẹjọ́rò àgbà Afẹ́ Babalọ́lá lórúkọ jẹ́ nínú ìwé rẹ̀, gẹ́gẹ́ bí òun fúnra lára ẹ̀ ti ṣe wá sọ di mímọ̀ lẹ́yìn tí ó gba ìyọ̀ǹda lọ́jọ́ Ìṣẹ́gun òní. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé òun ti fi ara jìn láti máa sọ òtítọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà àti wípé òun kò parọ́ mọ́ ẹnikẹ́ni nínú ìwé èyí tí òun kọ, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń sọ di mímọ̀ pé òun bà àwọn èèyàn kan lórúkọ jẹ́. Iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ebonyi ni wọ́n ti pàgì ìkìlọ̀ fún àwọn ará ìlú láti gbé igi dínà àwọn ìwà kan èyí tí àwọn oní eégún yóò máa fẹ́ wò lásìkò pọ̀pọ̀ ṣìnṣìn ọdún Kérésìmesì àti ọdún tuntun. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, Joshua Nkondo, ti ṣe pagi ìkìlọ̀ yìí nínú àtẹ̀jáde tí wọ́n fi léde lọ́jọ́ Ìṣẹ́gun òní ní ìlú Abakaliki tí ń ṣe olúìlú ìpínlẹ̀ náà. Nínú àtẹ̀jáde náà ni alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, Uche Anya, ti pagi ìkìlọ̀ fún gbogbo àwọn ènìyàn tí wọ́n ní lọ́kàn láti fi gbogbo ohun tí ó dàbí ṣíṣe ọdún eégún àbí nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ eégún dàbàrú àwọn ayẹyẹ ọdún Kérésìmesì àti ọdún tuntun ní ìpínlẹ̀ náà. Ó pagi ìkìlọ̀ fún ẹnikẹ́ni tó bá fi irúfẹ́ ìwà yìí dá omi àlàáfíà ìlú rú ni wọn yóò fi ọwọ́ òfin gbé. Bákan náà ni wọ́n fi òfin de yíyin báńgà àti àwọn nǹkan mìíràn tó ní ṣe pẹ̀lú iná lásìkò pọ̀pọ̀ ṣìnṣìn ọdún Kérésìmesì. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ wípé àwọn yóò gbìyànjú láti ṣe ojúṣe àwọn lórí ará ìlú nípa ti ọ̀rọ̀ ètò ààbò àti àwọn nǹkan kan tó yẹ kí àwọn ṣe fún àwọn ará ìlú. Bákan náà ni iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ebonyi sọ di mímọ̀ wípé àwọn yóò máa ṣe àmójútó gbogbo àwọn ohun tí àwọn èèyàn bá ń ṣe lásìkò pọ̀pọ̀ ṣìnṣìn ọdún Kérésìmesì àti ọdún tuntun. Ilé-ẹjọ́ májísírèètì tó fi ìdí kalẹ̀ sí Ìyágànkú ní ìlú Ìbàdàn ni wọ́n ti pa á láṣẹ kí wọ́n lọ dá àwọn èèyàn gbòógì mẹ́ta tí wọ́n lọ́wọ́ sí ṣíṣe agbátẹrù ìṣẹ̀lẹ̀ ayẹyẹ èyí tí ó mú kí àwọn ènìyàn tẹra wọn mọ́lẹ̀ lọ sójú ikú ní ilé ẹ̀kọ́ Bashorun Islamic High School ní ìlú Ìbàdàn. Àwọn mẹ́ta wọ̀nyí tí ọ̀rọ̀ náà kàn ní a ti rí Ọ̀gbẹ́ni Abdullahi Fasasi, ẹni tí ó jẹ́ adarí ilé ẹ̀kọ́ èyí tí wọ́n lò, Alhaji Oríyọmí Hamzat, ẹni tí ó ní iléeṣẹ́ ìgbóhùnsí afẹ́fẹ́ Àgídìgbò FM, pẹ̀lú Naomi Sílẹ̀kùnọlá, ẹni tí ó jẹ́ ìyàwó àná fún Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀, Ọba Adéyẹyè Ògúnwùsì. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé adájọ́ májísírèètì Ọlábísí Ògúnkànmí, ẹni tó jókòó ti ẹjọ́ náà ní ọjọ́ Ìṣẹ́gun òní, ni wọ́n ti tẹ́ pẹpẹ ẹ̀sùn náà sí iwájú rẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé ètò ààbò ló gbọ́kan lásìkò tí àwọn arábí yìí tí wọ́n wá sí ilé ẹjọ́ pẹ̀lú àwọn ọ̀pọ̀ ènìyàn láti inú mọ̀lẹ́bí àwọn èèyàn tí ọ̀rọ̀ náà kàn. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé ẹ̀sùn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n fi kan àwọn èèyàn mẹ́ta gbòógì yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní ilé ẹjọ́ lẹ́nìí lẹ́yìn tí wọ́n gbọ́ ẹjọ́ náà ní adájọ́ magistrate Ògúnkànmí pa á láṣẹ ní pé kí wọ́n lọ dá àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà jókòó sí ọgbà tún àṣẹ ti Àgọ́dẹ nígbà tí àwọn yóò máa tẹ̀síwájú nípa ti ọ̀rọ̀ náà.
Ilé epo tuntun kan tó fìdí kalẹ̀ sí ìlú Ìbàdàn ni ó ti gbiná báyìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé iléeṣẹ́ epo tuntun yìí òun ni ó jẹ́ ti Bovas, èyí tí ó gbaná ní ìrọ̀lẹ́ àná. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé ìṣẹ̀lẹ̀ yìí òun ni ó wáyé lásìkò tí ọkọ̀ epo petrol kan ó ń já epo kalẹ̀ sí agbègbè ilé epo náà. Gẹ́gẹ́ bí ẹni tí ó jẹ́ adarí fún iléeṣẹ́ panápaná ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Ọ̀gbẹ́ni Yẹmí Akínyínká, ló fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ wípé gẹ́gẹ́ bí àwọn ti gbọ́ sí ìṣẹ̀lẹ̀ náà ni àwọn tètè yọjú síbi tí ìṣẹ̀lẹ̀ iná náà ti wáyé ní ilé epo tuntun èyí tí ó wà ní ìlú Ìbàdàn. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ wípé àwọn kò tí lè sọ bóyá ẹnìkan bá ìṣẹ̀lẹ̀ náà lọ àbí èèyàn kan fi ara pa. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ wípé iṣẹ́ ìwádìí ni ó ṣì ń lọ lọ́wọ́lọ́wọ́ nígbà tí àwọn ń gbìyànjú agbára wọn láti dóòlà àwọn èèyàn tó bá ṣeé ṣe kí wọ́n á sí abẹ́ ìṣẹ̀lẹ̀ náà. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, àwọn aláṣẹ orílẹ̀-èdè Venezuela ni wọ́n ti yọ̀ǹda àwọn ẹlẹ́wọ̀n tí iye wọn tó 223 tí wọ́n fi ọwọ́ òfin gbé ṣáájú ètò ìdìbò tí ó wáyé ní orílẹ̀-èdè náà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe kéde rẹ̀ ní ọjọ́ Ajé àná wípé àkọsílẹ̀ yìí ló ti wá fìdí rẹ̀ múlẹ̀ wípé lápapọ̀ àwọn ènìyàn tí wọ́n tó 1,040 ni wọ́n ti yọ̀ǹda ní orílẹ̀-èdè Venezuela. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé ṣáájú ọjọ́ ètò ìdìbò náà ni wọ́n ti rí ọwọ́ tó àwọn ènìyàn 2,400, nígbà tí àwọn ènìyàn bíi 18 ti gba èkùrú jẹ lọ́wọ́ ẹbọra lásìkò tí wọ́n fi ẹ̀hónú hàn ṣe ìwọ́de láti tako ẹni tí ó jẹ́ ààrẹ Nicolas, gẹ́gẹ́ bí ìgbà tí wọ́n ní ó jáwé olúborí níbi ètò ìdìbò tó wáyé nínú oṣù kẹfà ọdún tí a wà yìí. Gẹ́gẹ́ bí eléyìí ti ṣe wá tẹ̀síwájú lónìí ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn mọ̀lẹ́bí àwọn ènìyàn tí wọ́n fi sí àtìmọ́lé ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n ṣe ìṣòro ni wọ́n sì ń pè fún òmìnira àwọn ènìyàn wọn ṣáájú ọdún Kérésìmesì. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ pé eléyìí ló ti wá wá sí ìmúṣẹ gẹ́gẹ́ bí àwọn aláṣẹ orílẹ̀-èdè Venezuela ti ṣe kéde rẹ̀ wípé àwọn ti yọ̀ǹda àwọn ará bíyìí láti máa lọlé wọn láyọ̀ àti àlàáfíà. Lákòótán, lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù wẹ̀yìn fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Ọlá Àìná ló ti pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù mìíràn èyí tí wọ́n mú níbi ìdíje English Premier League wípé wọ́n ṣe dáadáa jù fún ti ọ̀sẹ̀ tí ó kọjá. Ọlá Àìná ni wọ́n tọ́ka sí àṣeyọrí rẹ̀ látàrí bó ṣe ṣe dáadáa fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Nottingham Forest níbi tí wọ́n ti jáwé olúborí pẹ̀lú àmì ayò 2-0 nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Brentford lọ́jọ́ Àbámẹ́ta tó kọjá. Ẹni ọdún 27 òun ló gbá góòlù àkọ́kọ́ wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Ọlá Àìná ló ti wá gbá góòlù kejì wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest ní sáà tí a wà yìí. Ọlá Àìná ló ti ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest ní bí ìfẹsẹ̀wọnsẹ̀ 17 nínú sáà tó ti gbìnàyà yìí. Bí ẹ kò bá gbàgbé ìpè Ọlá Àìná ni wọ́n fún agbábọ́ọ̀lù tó ṣe dáadáa jù nínú ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest fún ti oṣù tí ó kọjá. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ló ti rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti mọ bí a ti ń ṣe àmójútó iná mọ̀nàmọ́ná tí wọn kò bá nílò rẹ̀ kí wọ́n pa á, kí wọ́n lè mú àdínkù bá owó tí wọ́n san lórí iná. Ẹni tí ń ṣe ajìjàgbara agbẹjọ́rò Délé Fárótìmí ló ti sọ di mímọ̀ pé òun kò parọ́ mọ́ ẹnikẹ́ni nínú ìwé èyí tí òun kọ tó gbé òun dé ilé ẹjọ́. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ebonyi ni wọ́n ti pagi kìlọ̀ fún àwọn eléégún láti má ṣe dabarú àwọn nǹkan kan nípa ti ayẹyẹ ọdún Kérésìmesì àti ọdún tuntun ní ìpínlẹ̀ náà. Ilé ẹjọ́ magistrate tó fìdí kalẹ̀ sí Ìyágànkó ni wọ́n ti ní kí wọ́n lọ dá ẹni tí ń ṣe Oríyọmí Hamzat àti Naomi Sílẹ̀kùnọlá, ìyàwó àná tí Ọọ̀ni ti Ilé Ifẹ̀ jókòó sí ọgbà àtúnwàṣe ní Àgọ́dì. Iná ló ti bẹ́yọ níbi ilé epo tuntun kan ní ìlú Ìbàdàn gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, orílẹ̀-èdè Venezuela ni wọ́n ti pa á láṣẹ wípé àwọn ti yọ̀ǹda àwọn ènìyàn tí wọ́n fi sí àtìmọ́lé ṣáájú ètò ìdìbò tó wáyé ní orílẹ̀-èdè náà nínú oṣù kẹfà ọdún yìí.
Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Ọlá Àìná ni wọ́n ti kó pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù mìíràn tí wọ́n ṣe dáadáa jù ní ọ̀sẹ̀ tó kọjá níbi ìdíje English Premier League. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ Òtàláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.